Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé lónìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin yèyé. Ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, ojú òní ti èyíkéyìí láàrin wa lágbára Ọlọ́run. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Àwa la máa borí. Gbogbo ẹ̀yin àfáà mi nílọrin tí ẹ gbà wá lálejò fódìdí ọ̀sẹ̀ kan ó lé díẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìfaradà wa, torí pé ọ̀sẹ̀ kan tí mo lò láàrin yín, tẹ́ bá gbàgbé, aṣọ kan ṣo ni mò ń wọ̀ nínú òjò, nínú oòrùn, nínú ẹ̀rùn. Aṣọ kan ló wà lára mi tí mo wá fi bẹ̀bẹ̀ láti rí àánú gbà lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ọ̀rọ̀ kékeré kan ni mo wá fẹ́ sáré sọ láàárọ̀ yìí tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí ó yé gbogbo àwọn tó ń sọ wípé àwọn ní fans Ta lọ́lọ́run, àwọn ready àti bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ kékeré kan ni mo kàn fẹ́ sọ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ náà ò dẹ̀ pọ̀. Ẹ jọ̀ọ́, tẹ bá ṣe ń wọlé, ẹ gbìyànjú, ẹ máa bá mi share fídíò yẹn, torí mo tún ti sáré rí àpẹẹrẹ lórí other monitor kìíní bí pé àwọn ẹni ẹ̀kọ́ yẹn, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bó ṣe máa flag program yìí. Ọ̀rọ̀ díẹ̀ kékeré ni mo kàn fẹ́ sọ láàárọ̀ yìí. Mo kí yín o, Àǹtí Tóyìn, Àǹtí Tóyìn nílùú òyìnbó, mo kí yín gidi gan, torí pé mi ò tiẹ̀ ever believe wípé ẹ máa kí mi fún ìrìn àjò tá a rìn lọ sí Ìlọrin tí gbogbo èèyàn, mi ò believe pé tí gbogbo èèyàn bá tiẹ̀ ń kí mi, mi ò expect wípé irú Àǹtí Tóyìn yẹn, gbogbo yín lè máa ti mọ àǹtí yẹn, kì í ṣe ẹni tó ń pariwo ara ẹ̀ àbẹ́ tó ń fira ẹ̀wọ̀n anyhow. Bóyá Germany bí nǹkan kan làǹtí yẹn wà, mi ò mọ̀. Àǹtí yẹn really, wọ́n kí mi, wọ́n dẹ̀ feel fún mi gan fún gbogbo ìyà tí mo fi ń jẹra mi lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Mi ò kì í ṣe family ẹ̀, èmi ò kì í ṣe aláwo ẹ̀, mi ì dẹ̀ kì í ṣe bí ẹ̀. So and àwọn tó jẹ́ ẹbí ẹ̀, àwọn tó jẹ́ family ẹ̀, àwọn tó jẹ́ aláwo ẹ̀, àwọn náà gbìyànjú tiwọn lọ́nà tí wọ́n gbà wípé àwọn lè fi gba Ta lọ́lọ́run, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé. Kérúbù lèmi, mi ò dẹ̀ tanra mi jẹ, ọmọ adúláwọ̀ ni mí. So gbogbo nǹkan tí mò ń ṣe fún Ta lọ́lọ́run yìí, mò ń ṣe torí pé ó gbé cause Yorùbá dání, ó gbé ìtàn Yorùbá dání, ó make research, Ọlọ́run dẹ̀ fún lógo tiẹ̀. So kò wá yẹ kó jẹ́ pé inú ẹ̀wọ̀n ló máa padà ti lọ lo ògo yẹn. Ohun tó pa mí lẹ́kún níjọ́ tí Ta lọ́lọ́run jáde sí wa nìyẹn, pé ah, ṣé pé ènìyàn máa ń jẹ́ iṣẹ́ orí tó tún máa ń di báyìí? Lóòótọ́ tí ẹ̀kọ́ làkọ́kọ́, ṣùgbọ́n kò yẹ ká wá máa yọ̀, ká máa yọ̀ nínú ìbàjẹ́. Kò yẹ ká máa yọ̀ nínú ìbàjẹ́ o. Ṣe rí topic tí mo lò lé nìyẹn, mo ní ẹ wá wo ohun tí ọ̀rọ̀ àwọn àáfàá Ìlọrin, ẹ wá wo nǹkan tọ́rọ̀ wọn jọ. Kí ni nǹkan tí ọ̀rọ̀ àwọn àáfàá wa nílọrin, kí ni nǹkan tí ọ̀rọ̀ wọn jọ? Kí ni nǹkan tí ọ̀rọ̀ wọn jọ? Kí n tó sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀yin tí ẹ bú wa pé kí la lọ ṣe nílọrin, èmi kí yín. Ẹ má wọrí, láìpẹ́ láì jìnnà ẹ mọ̀ tún mọ ohun tí mo lọ ṣe nílọrin. Gbogbo yín pátápátá ni mo kí. Mo tún wá kí ẹ̀yin kan tẹ́ ẹ rí kókó nínú pé mo lọ sí Ìlọrin, ẹ̀yin kan tí ẹ rí àpẹẹrẹ ìgbàgbọ́ lára mi torí pé mo lọ sí Ìlọrin, ojú òní tì yín lágbára Ọlọ́run. Báyé bá ń jáyé, báyé ò dẹ̀ jáyé mọ́, àtèmi àti ẹ̀yin lágbára Elédùmarè. Ogun ó lóko kò dóko, ó dágbére ilé wọn rí kó délé. Ogun ẹ̀wọ̀n òjijì, ogun àṣìta ìbọn, ogun agbénipa àgbáyé kò ní jẹ́ sí tiyín o, kò ní jẹ́ sí tèmi náà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin náà ẹ ò ní dá ṣe. Mo kí yín o, mo kí yín gidi gan. Àfáà mi Lukman, mo kí yín, mo kí yín gidi gan o. Mọ́mí Bọ́láńlé nílùú Amẹ́ríkà, mo kí yín gidi gan o. Àwọn mẹ́ta péré ló ràn mí lọ́wọ́ láti lọ. Patron mi, patron Àgbẹ̀kọ̀yà, bàbá Pétérù, mo kí yín gan, torí gbà tó yá, gbogbo owó tí mo kó lọ tán. 100,000 péré ni mo mú lọ, ó tán, kò sí ní ta fẹ́ jẹ. Àwọn mẹ́rin la jíjọ lọ, á dẹ̀ lu ọ̀sẹ̀ kan ní ẹ̀ láti wọ mọ́tò lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi náà o, màmá mi tó dé láti ìlú òyìnbó tí wọ́n testify lórí powder wa pé powder wa ti gba oògùn òyìnbó lọ́wọ́ àwọn màmá ọ̀nà kọ́ ẹ̀ màmá ẹ̀ màá rántí orúkọ wọn. So mo dúpẹ́ torí pé náà try ẹ̀yin lè jẹ́ ká dá ká ṣéṣe ni mi ò bá lọ máa bẹ àwọn àfà. Mo ti fẹ́ lọ máa bẹ àwọn àfà, mo ti fẹ́ lọ sọ́dọ̀ bàbá Ríbidé sí pé bàbá ó ti tán, ẹ jọ afẹ́ pa lọ bọ̀. Òjijì ní call kan wọlé parapara, adẹ̀rẹ̀ owó mọ́tò wa padà. Kíní kan ni mo kọ́ fẹ́ ká mọ̀ láyé yìí o. Màmá Adékọ̀yà, yeah, thank you. Kíní kan ni mo fẹ́ ká mọ̀ láyé yìí: kó bá ní gbogbo owó ayé, tó bá ní gbogbo ipò ayé, tó bá ní gbogbo agbára láyé láti fìyà jẹ ènìyàn àbí láti kọ ìwọ̀sí táyé bá fìwọ̀sí lọ ẹ̀, níjọ́ tó o bá kú, àtẹni tó ń gbèlú òyìnbó, àtẹni tó ń gbèlú Nàìjíríà, àtẹni tó ń gbébikíbi lábẹ́ ọ̀run àti lórí ilẹ̀, ẹ gbọ́ o, bí ilé ẹ ṣe lè jẹ́ mansion tó láyé, bí òkìkí ẹ tó fẹ́ kéèyàn stain, tó fẹ́ kéèyàn fi wọ́lẹ̀, bó ṣe lè lágbára tó láyé, ǹjẹ́ o mọ̀ wípé ẹsẹ̀ 6 péré ni? Àtẹni tí ò ní nǹkan kan láyé ẹ̀, tí ò ṣàṣeyọrí níbì kankan, tó jẹ́ pé ó kú gẹ́gẹ́ bí alákìísà, gbọ́ o, iyàrá kan náà ni wà àti ẹ̀ lẹ́ máa gbà délùú ọba ọ̀run. Á wá kù ẹ́ lọ́jọ́ náà, á kù iṣẹ́ tó ṣe láyé, á kù mí lọ́jọ́ náà, á kù iṣẹ́ tí mo ṣe láyé o, á kù ọkùnrin, á kù obìnrin, á kù onílé, á kù àlejò. Gbogbo agbára tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, gbogbo agbára tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí ìmáàmù ńlá, gbogbo agbára tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí pásítọ̀ ńlá, gbogbo agbára tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí bàbá onífá, bàbá jáwéjágbò, bàbá dáhùnṣe, bàbá aláwo, á wá ku ìwọ àti ìwà tó gbé gbogbo agbára yẹn tó fi wù lórí òkè èèpẹ̀. Ìdájọ́ ń bẹ. Mo rántí orin àfáà mi kan, ṣé a máa gbà mí láyè láti kọ́? Wọ́n ní kò sẹ́ni tí ò lè ṣì jẹ́, kò sẹ́ni tí ò lè ṣì wí, kò má sẹ́ni tí ò lè ṣì sọ o, àyàfẹ́ ni Ọlọ́run bá fi ìṣọ́ ẹ̀ṣọ́ ṣe bóun náà ló lè káyé já. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ kọ́ nìyẹn. Ẹni tọ́lọ́run bá ṣọ́ nìkan ṣo ni. Àfáà Labib Lágbàjì, mo kí yín gan, mi mọ̀ pé dá ọ báyìí o. Kò sẹ́ni tí ò kí ń bínú, kò dẹ̀ sẹ́ni tó máa ń fẹ́ kọ́ fìwọ̀ sí lọ́hùn. Òun ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe, èmi ti rí yín. Tẹ́ bá ní kọ́ lé wa mú, kọ́ mú wa mọ́lẹ̀ nílọ ní kí la fẹ́ ṣe? Kò sí. Àní wọ́n tún lọ fi mí sílé kan, ilé tó fi mí sí tí mo fara pamọ́ sí. Ẹ lè bìlíìfù wípé bí mo ṣe ní mo yọ jáde pé a fẹ́ máa lọ kóòtù báyìí, ọwọ́ àwọn àfáà ni mo kó sí. Kó lè yé yín dáadáa, àwọn ọmọ bàbá tó ń pè ní Ayára, tí wọ́n nílé kéwú Ayára, ṣe ni mo kó sí wọn lọ́wọ́. Tó bá fẹ́ ṣèkà fún mi, wọ́n á ti ṣe náà. Tó bá fẹ́ rope mi bẹ̀yẹn, wọ́n á rope mi. Ṣùgbọ́n Ọlọ́run fi ẹ̀yọ́nú mi sí wọn lójú, wọ́n kí mi. Mo tún kú òun bẹ́ẹ̀, mo tún ti rò pé mo ti kú òun lù tán àti wọ mọ́tò. Mo wá rí pé báàgì mi, àwọn kí mi ò gbé mọ́tò lọ. Kọ́lọ́ bá mi yanjú ọ̀rọ̀ mọ́tò mi láìpẹ́. Mọ́tò tá a wọ̀, mo wá bẹ dráìvà pé ẹjọ́ yẹn ń ra polybag lọ́ọ̀kan yẹn. Àṣọwọ́ ìyàwó ẹlẹ́ àyà ẹlẹ́hà kan ni mo ti lọ ra polybag. Mo ṣáà pé àfa àkọsọdá wá síbi tá a wà, ló ń wò mí báyìí, ló ń wò mí báyìí. Ah, ẹ̀mí ẹni wẹ̀gbẹ́ ẹ̀. Mo ní àfa, nǹkan tẹ́ ń ronú yín yẹn gangan náà ni àpótí ẹ̀rí tẹ́ máa ń rí lórí íńtánẹ́ẹ̀tì náà ni. Àwa bẹ̀bẹ̀ ní àwa ṣakọ. Ẹ torí tọlọ́run, kò sẹ́ni tó pé láyé. Ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀ o. Táwọn kan bá láwọn ò bẹ̀bẹ̀, a sì ń bọ̀rọ̀ bọ̀. Táwọn kan bá ní pé àwọn ò bẹ̀bẹ̀, àwọn ò lè bẹ̀yàn, àwọn ti tóbi jù káwọn bẹ̀yàn lọ láyé, agbára ti pọ̀ jù fáwọn láti bẹ̀bẹ̀. Ẹ má wo tàwọn yẹn, ẹ wo tàwa táwa ò lágbára, ẹ wo tàwa táwa ò jẹ́ nǹkan kan. My Gloria, mo kí ẹ kú ọwọ́ ẹ̀. Mo máa ń gbádùn àwọn post yín o, bó tiẹ̀ jẹ́ pé ẹ kì í sábà bẹ́ẹ̀ mi repost mọ́ mi wọn kan tí mo ṣe, bóyá torí àwọn tí mo ń sọ̀rọ̀ sí pé wọ́n á kàn déédéé kí content mi mọ́lẹ̀, wọ́n á lò ó pé ṣé ó yìí sì là ń forí kàkàkiri ni láì fún mi ní wọ́n kọ́bọ̀ tí mo lè fẹ́ fègún lé ńjọ́ yẹn. But Àràbà TV lo content mi kọ́ tó di káràbà TV tó débi tó dé, content mi wà ní content tó fi gbéra mi ìgbà wọn nira lọ́wọ́ wọn rí o. So anybody free láti lò, but kì í ṣe wípé kẹtù wọn máa gé fọ́tò mi kúrò ń bẹ̀ bí ẹni pé mi ò sí ń bẹ̀. Kí ló mú mi tètè sáré ju fídíò yẹn síta pé a ti lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àfáà yìí ẹ́ no sàkámà kan, bàbá tá a lọ bá tí wọ́n nílé kí ó tó ń tọ́jú àwọn èèyàn tí èrò pọ̀ lọ́dọ̀ wọn yẹn, àfáà òkúta gidi. Kí ló mú mi tètè lo fídíò yẹn pé a ti bẹ̀bẹ̀, àwa bẹ̀bẹ̀? Èmi ò kì í ṣe oníṣẹ̀ṣe, ṣùgbọ́n oníṣẹ̀ṣe tún ni mí, ẹlẹ́sìn Yorùbá ni mí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni mí, ọmọlé Ifẹ̀ ni mí, ibẹ̀ níṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀ jákèjádò àgbáyé. So tí n bá ń ṣe wòlíì, tí n bá jẹ́ kérúbù, Mi ò lè sọ wípé báwo ni tìṣẹ̀ṣe ṣe jẹ́. So Ilé Ifẹ̀ lèmi ti jáde, ìyá mi Abẹ́òkúta. Kò sí òòṣà, kò sí awo, kò sí nǹkan kan náà lábẹ́ ọ̀run yìí tí ò sí lábẹ́òkúta nínú ìṣẹ̀ṣe. So ọ̀nà méjèèjì tí mo gbà jáde, mi ò gbọ́dọ̀ deny ìṣẹ̀ṣe, á jẹ́ pé lórí ọmọ àlè ni mí. Mi ò lo copyright o, àwọn admin yẹn ló ṣiṣẹ́ yẹn o. Mi ò lo copyright, àwọn admin. Mo dẹ̀ ti bá kan jà, ìkejì gan mi ò ń bá sọ̀rọ̀ mọ́, torí gbogbo game tó ń play títí kan pé tí n bá ti ń sọ̀rọ̀ kọ́ máa sọ pé you can support my page kìnìkan kìnìkan by star by kìnìkan. Mi ò mọ̀ ń pa, mi mọ̀ bó ṣe ṣe sórí ẹ̀. Mi ò monetize, mi ò sí ní Instagram, mi ò sí ní TikTok. Mo ṣe ń gbìyànjú àti lọ sí Instagram àti TikTok ni. Èmi ò ṣe gbogbo nǹkan tí mò ń ṣe kí n ba lè rówó. Mò ń ṣe kí ìmọ́lẹ̀ Ọlọ́run lè tàn. Àwọn tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá dẹ̀ tàn fún, kọ́ fún mi lówó, kọ́ fún mi ní nǹkan tó bá yẹ mí. Ok, màá send contact mi sí ẹ ṣé, mo appreciate. So gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, mo tún débi tí a ti wọ mọ́tò, mo ní dábàá ẹjọ́, ẹ jẹ́ kí n lọ ra polybag, báàgì yìí ti já, ẹrù pọ̀, kí n dẹ̀ bọ́lẹ̀ báyìí. Ṣe ni mo kó sọ́wọ́ àfa yẹn. Mo ní àfa, ẹ má bọ́ ẹ ṣe ń wò mí yẹn, ó ti yé mi nǹkan tẹ̀ ń rò. Àpòsí ẹ̀rí náà ní sà, àwọn ọmọ yìí ẹ̀bẹ̀ la wá bẹ̀. Ẹ má wo títa àwọn tó ń sọ wípé àwọn ò ní bẹ̀ yín láéláé o. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, àwa Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa wọ́n ṣe mistake kan. Mo dẹ̀ dúpẹ́ pé Prophet Hezekiah Ọládẹ̀jọ, mo dúpẹ́ lọ́wọ́ yín sà pé ẹ lọ sí ìlú Ìlọrin, ẹ dẹ̀ lọ kí ọba Ìlọrin, emir, ẹ dẹ̀ tún ṣàdúrà fún wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ emir. Wọ́n tá bá ti pe emir, ká máa ní ṣéwù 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 lẹ́ẹ̀mẹ́ta, bó ṣe fẹ́ nǹkan wọn nìyẹn. So èmi náà sọ ṣéwù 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 lẹ́ẹ̀mẹ́ta, mo tẹríba o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà torí pé kí ni, ẹ gba bàbá Hezekiah lálejò. Ẹ wò ó pé what over my foot, over my dead body, against the way and the custom and the condition of the city, how dare a prophet will enter my palace? Ẹ mú, ẹ má jẹ́ ó lọ. Bàbá yẹn wọlé wá, ó wá bá yín sọ̀rọ̀. In fact, inú mi tún wá dùn ìgbà tí kan láàrin àwọn ọmọ bàbá yẹn ń sọ̀rọ̀ ńjọ́ yẹn. Bàbá yẹn ní ǹjẹ́ ẹ lè believe wípé ọba tó ń pè ní emir yìí, àwọn ló gbà wá níjọ́ kan táwọn ọmọ onílẹ̀ tó fẹ́ gbalẹ̀ tá fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ìyàwó Bámidélé, thank you too. Àwọn ló gbà wá tí wọ́n jẹ́ kí wọ́n gbalẹ̀ wá, pé wọ́n kẹjọ́ akẹjọ́ asáwábá ọba, ọba òde wo ti pé wọ́n jẹ́ àwọn mùsùlùmí. Ọba ní irọ́ o, ẹ má ṣe bẹ́ẹ̀ fún wọn, àwọn ló nílẹ̀, ẹjọ́ máa lọ. Ẹ ò ní sọ yẹn síta. Àwọn nǹkan tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ bí tó bá kó ọba yẹn sílẹ̀ máa rí sọ. Ìdájọ́ Ọlọ́run dé tán. Kí ni mo lè fi ọ̀rọ̀ àwọn àfáà Ìlọrin wé, pàápàá jùlọ àwọn ògo Ìlọrin? Ohun tí mo lè fi ògo Ìlọrin wé, ṣe fẹ́ mọ̀, òun ni pé kí ni o, ẹlẹ́yin tó ń ta ẹyin nínú ṣọ́ọ̀bù. Ẹlẹ́yin tó ń ta ẹyin nínú ṣọ́ọ̀bù. Jẹ́ ń gbá ilé ń blocking. Ojú ẹ̀dẹ̀ fẹ́ jójú ẹnìkan tí mo ti ẹ̀sì fẹ́ kí, tí wọ́n comment lórí bàbá wa, ẹ̀ kí ló ń porúkọ bàbá yẹn, tó comment lórí bàbá Lágbàjì. Ojú ẹ̀ fẹ́ jọbọ, mi rò pé òun ni kò lè ṣe báyìí sọ̀rọ̀. Ẹ jẹ́ ń gbá blocking later, máa delete orúkọ ẹ̀. Àwọn ẹni èṣù, gbogbo yín làṣírí yín máa tú, àṣírí yín ò ní bò, àkísà lè máa wọ̀ kẹ́yìn ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fọ̀rọ̀ tààrà lọ́hùn mékì owó, ayé yín máa bàjẹ́ ni. Ẹ fẹ́ kó bọ́ ń bẹ̀. Gbogbo yín tẹ́ ẹ fẹ́ kí Tani Ọlọ́run bọ́ ń bẹ̀, ẹ ní ṣoríire. Èmi ò dárúkọ èèyàn, but ẹ̀yin tí ẹ ò fẹ́ kó, ẹ̀yin tí ẹ ń gbádùn bí case yẹn bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń postpone, ẹ ń gbádùn ẹ̀, ẹ ń dáwó, ẹ ń ṣoríṣiríṣi, ẹ ní jèrè ń díẹ̀. Èmi ò mọ̀ pé iṣẹ́ omi ò dẹ̀ mọ̀já orí sábà, mi ò ń ṣe fracas, but Ọlọ́run bless mi pẹ̀lú àwọn fracas tó tó yín mú. Màá gbé péjì mi lé wọn lọ́wọ́, wọn á bá ti yín jẹ́, wọ́n á bá ti yín jẹ́ pẹ̀lú àṣẹ ọ̀rọ̀, wọ́n á tún bá ti yín jẹ́ pẹ̀lú oògùn. Béèyàn bá lóun òṣù oògùn, àwọn tó máa tó nídìí oògùn oníṣẹ́ aláìbéèrè. Kí lẹ fẹ́ gé nínú ẹni pé ẹnikẹ́ni ẹni ẹlẹ́ni lọ kú sẹ́wọ̀n? Kí lẹ fẹ́ gé níbẹ̀? Ẹ̀yin ẹranko játijàti yìí, ẹ̀yin tẹ́ ò ní mánà, ẹ̀yin tẹ́ ò ní logo, ẹ̀yin tẹ́ ò ní emblem, ẹ̀yin tẹ́ ò mọ̀yàn, ẹ̀yin tẹ́ ò ní nǹkan kan, ẹ̀yin tẹ́ ò jáde kó nú abúlé tẹ́ wà, ẹ̀yin local champions. Ẹ má worry, ń tẹ́ ń béèrè fún ẹ máa rí. Ó kù díẹ̀, ẹ̀ ń kánjú ni. Ojú ló kọ́ ọmọ ọjọ́ 3 tó kú mọ́ ìyá ẹ̀ lójú. Ẹni tó lo 100 million years láyé náà, ó máa padà kú ni. Àfọlọ́run nìkan ló máa wà títí láé.
Ẹ má worry, ọmọ olè ní tó ń dájọ́ àjọ tí bàbá yín dá yín náà lè máa padà ná. Ẹ má rush. Ẹ ń fẹ́ máa provoke àwọn àfáà yẹn, ẹ ń fẹ́ máa provoke àwọn àfáà yẹn láti máa dájú ta lọ́lọ́run. Àwọn àfáà tí wàá gbọ́, wọ́n ti wá gbọ́ báyìí. Wọ́n ní kí ni o? Wọ́n làwọn ò bàjà mọ́. Màá sọ nǹkan tó fà á tí wọ́n ṣe tí ì fílẹ̀, màá sọ fún yín. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan tí ọ̀rọ̀ àwọn àfáà lọrin tó jọ lójú tèmi. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tó ń ta ẹyin nínú ilé oní glass tí ewúrẹ́ wá wọ ṣọ́ọ̀bù, torí àwọn ewúrẹ́ ti pọ̀, àwọn ewúrẹ́ ti pọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Mi ò ní dárúkọ èèyàn. Don't come for me. If you come for me, we shall come for you. The host of heaven shall come for you. Igba irúnmọlẹ̀ will come for you. Ọ̀rọ̀ ẹ máa dojúrú lójijì. Gbogbo ẹ̀yin tí ẹ ò fẹ́ kílẹ̀ Yorùbá lójútùú, gbogbo ẹ̀yin tí ẹ ò fẹ́ kílẹ̀ Yorùbá sinmi, ẹ ò wá bí a ṣe máa ní school, ẹ wá bí a ṣe máa ní church tí tó jẹ́ ti ṣẹ̀ṣẹ̀ Yorùbá, tó jẹ́ ti ilé ẹ̀sìn Yorùbá. Irú bàbá wúre là yẹn tó ń gbìyànjú tiẹ̀ náà, bàbá yẹn ń gbìyànjú tiẹ̀ náà ni. Kò sẹ́ni tí ò lè ṣì sọ bí ọ̀rọ̀ tí bàbá Lágbàjì sọ pé kò sẹ́ni tí ò lè ṣì sọ, kò sẹ́ni tí ò lè ṣì jẹ, kò sẹ́ni tí ò lè ṣì wí, kò sẹ́ni tí ò lè ṣìṣe o, àyàfẹ́ ni Ọlọ́run bá fi ìṣọ́ ẹ̀ṣọ́ ṣe bóun náà ló lè káyé já. Bàbá yẹn ni ẹ tó bá dẹ̀ di pé sí mú ọmọ oníṣẹ̀ṣe kan tó bá fi lè mú tó bá ṣẹjọ́, ó parí ni. Bàbá yẹn ń dunnú síta lọ́lọ́run pé òun pọ́n ìṣẹ̀ṣe lé, òun pọ́n wa lé, òun pọ́n wa lé. But ibi ìdùnnú yẹn nìkan ni daddy yẹn rí. Bàbá mi àwòrán là bàbá ní mo gbà fún yín, but ibi ìtùnú títa lọ́lọ́run fún wa yẹn, ṣe mọ̀ wípé àwọn ibì kan wà tó ń pa àwọn kan lẹ́kún. Mò ń bá àfa kan sọ̀rọ̀ nínú àwọn àfa ògo Ìlọrin. Bàbá yẹn níjọ́ tí ta lọ́lọ́run dáná sun Quran, ó ní ṣe làwọn bẹ̀rẹ̀ sí ní ké. Ẹ gbọ́, ìwọ tó bá ní ẹ kí ló ṣe, ṣèbóun ló fowó ẹ̀ ra Quran, ṣèbóun ló fowó ẹ̀ ra Bíbélì tó jó, ṣèbóun ló fowó ẹ̀ ra ọ̀pẹ̀lẹ̀ tó jó. Ìwọ ni nǹkan ọ̀gbàgbọ́, nǹkan tó ní ṣe pẹ̀lú life, pẹ̀lú ọkàn, ìwọ ni kò jọ lójú, ìwọ ló lórí burúkú ayé àtọ̀run. Àwọn ẹ̀dá kan wà, wọn ò fi ìgbàgbọ́ wọn báyàn ṣeré. Àwọn ẹ̀dá kan wà tí ò fi nǹkan ìgbàgbọ́ wọn báyàn ṣeré. They will not forgive you. Ó wà ní Christianity náà, ó sún ní kọ̀rọ̀ yàrá ẹ̀, ó sún ládùúgbò, ó wá ṣe tán, ó wá lọ gbé sórí ayélujára, ó gbé sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo yẹn máa wò, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, mí ni mo tó ṣe é. Ó wá sun Bíbélì. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó pe gbogbo Kìrìsìtẹ́nì àgbáyé níjà. Gbogbo ẹ̀kọ́ la máa ya àgùntàn, àwọn kan máa ya ọ̀nà, àwọn kan máa ya eku asín tó yẹ pé paramọ́lẹ̀ ni wọ́n tó fi máa ṣún ẹ, tó fi máa pa ẹ òní mọ̀. Àwọn kan máa ya ejò, àwọn kan máa ya elephant, àwọn kan máa ya ewúrẹ́, àwọn kan máa ya àgbò tó ń kàn. Ìwọ tó fẹ́ challenge odidi odidi organization, world organization, tó prepare fún village organization, o ní village organization, o ní city organization, ẹ wá sọ pé mò ń pọ́n Islam lè ṣé mi sọ èmi jẹ́ Muslim ni? But I have begun to love Islam. I have begun to love Islam. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, I have beginning to love Islam because ibi tí wọ́n kọ sẹ́yìn kọ́ ló kọ sí mi. Bóyá torí ibi tí mo kọ sí wọn ló jẹ́ kó kọ sí mi padà, torí pé kí ni bù fún mi kí n bù fún ẹ làkèrè ń ké lódò. Kò sí ẹ̀sìn tí ò ní other side. Ok, ṣáwọn tá a pè ní model, tá a pè láwòkọ́ṣe, ṣe báwọn ní Israel yẹn, ṣe báwọn ló ń pa ọmọdé tó ń pa àgbàdànù ní Palestine lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí lóhun tó dẹ̀ fà á? Ṣe bí àwọn tó sọ pé mùsùlùmí làwọn, àwọn Palestine ní watchword àwọn, àwọn ní àwòkọ́ṣe àwọn, àwọn ní model àwọn. Ṣe bí àwọn tó ń wòkọ́ṣe náà ló kọ́kọ́ lọ káwọn ẹni ẹlẹ́ni mọ́bi tí wọ́n wà tó pa bíi 900 kó tó di pé yes, àwọn yẹn náà dá padà fún wọn. Ẹ wá jẹ́ ká ṣàkíyèsí kinní kan. Àwọn people, Quran àti Bible ló gbélé wa lọ́wọ́ pé ká máa kà ká lè fi mọ Ọlọ́run. Quran àti Bible tó gbélé wa lọ́wọ́ pé ká máa kà ká lè fi mọ Ọlọ́run yìí, wọn ò ṣe lọ gbé Quran àti Bible jáde kí wọ́n fi máa gbéra wọn níjà nígbà tó gún dé báyìí? They use weapons, nuclear weapons nìkan ni wọ́n ti lò. Wọ́n dẹ̀ ready àti lò níbi tọ́rọ̀ yìí lọ. Ìta ò bá dá bí ọgbọ́n, ká má jẹ́ kó kógun yẹn délẹ̀ Yorùbá, torí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó fẹ̀ kárí ayé ni. Tèmi dẹ̀ yé mi. Mother Earth ni wọ́n ń pe Áfíríkà tẹ́lẹ̀, ilẹ̀ adúláwọ̀, ìyàwó Elédùmarè ni wọ́n ń pè tẹ́lẹ̀ kó tó sọ di Áfíríkà, but àsìkò ọ̀rọ̀ ò tí ì débẹ̀ yẹn. Èmi rò pé ṣe ló yẹ kó yọ Bíbélì pé idà Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ̀ ń ju bọ́ǹbù wá bá wa, kí ìyanu dẹ̀ ṣẹlẹ̀.
Let me tell you, láti pilẹ̀ṣẹ̀ lẹ ò ti lè yọ nǹkan tó ń jẹ́ sorcery, ìwà oṣó àti witchcraft, ìwà àjẹ́ kúrò nínú ẹ̀sìn. Àfiwọ́ tó bá ní wọ plane, àfiwọ́ tó bá ní wa mọ́tò, àfiwọ́ tó bá ní lo microphone àti megaphone ní mọ́sálásí yín, àfiwọ́ tó bá ní lo microphone àti speaker ní church yín, àfiwọ́ tó bá ní tẹ dùrù, àfi ẹ̀yin tí ẹ ò bá ní lu drum set, torí pé irinṣẹ́ ògùn ni drum set, ṣùgbọ́n torí pé ẹ yà á sí mọ́ lórúkọ Olúwa, ó ti di mímọ́. Ọkàn nígbàgbọ́ ẹni. Kódà ó wà nínú Bíbélì níbi tí Paul ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ wípé a lè jẹ ẹbọ, pé ohunkóhun tí o bá ti fi ọpẹ́ gbà lórúkọ Olúwa, yà sí mímọ́ kó jẹ́, tó bá ti jẹ́ tó ṣe jẹ ló wà ń bẹ̀. Ṣùgbọ́n tó bá wá jẹbọ tí ò ṣe ẹni nǹkan kan, tí ò kú, tí ò dé lákìrí boto lẹ́sẹ̀kẹsẹ̀, tí ọwọ́ àtẹsẹ̀ ò kó sínú, kò ní kó wá lọ máa sọ fara lékejì ẹ pé mo jẹbọ lánàá, ẹ jẹ́ ká máa wẹ́bọ káàkiri, ẹbọ dùn, èmi náà fẹ́, ẹ jẹ́ ká lọ máa jẹbọ. Ìyẹn lè jẹ́ kó rí fọpa, ó lè jẹ́ kó tútù pa, ó lè jẹ́ kí nínú pa, ó lè jẹ́ kó pòórá. Ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ọ̀fẹ́ tá a fún oníkálukú o. You should not dare enforce your own religion on another fellow. It's not done. Nǹkan tá à ń fẹ́ ṣe gangan nìyẹn. So mistake, mistake, mistake pọ̀ ni mo ṣe sọ wípé àwọn àáfàá wa kọjọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ewúrẹ́ ti wọ ìsọ̀ ẹlẹ́yin o, ewúrẹ́ ti wọ ìsọ̀ aláwo, ewúrẹ́ ti wọ ìsọ̀ onílé gíláàsì. Ọ̀rọ̀ yìí ti di kí a fi ọgbọ́n sí. Mo promote orin kan lórí péjì mi lánàá. Brother yẹn sọ pé ẹja fi tọ́ Ọlọ́run sílẹ̀. Tá bá sọ pé ọmọ Ìbàdàn kan ó ń bú wa nílọrin, ẹ jẹ́ ká wo ti gba ọmọ Ìbàdàn tó ń pọ́n wa lé nílọrin. Màá wá sọ fún wa kí ni nǹkan tó fà á tí àwọn àfáà yẹn tí wọn ò ṣe tí ì fẹ́ filẹ̀. Wọ́n ti dáríjì, ṣùgbọ́n wọn ò tí ì fẹ́ filẹ̀. Kí ni nǹkan tó fà á tí àwọn lọ́ọ̀yà yẹn, àwọn bàbá US Islam àbí US America àbí kí ló ń porúkọ báyẹn, torí ẹ má bínú sá o, US Imam, I thank you, US Imam, tí wọ́n fi ń bẹ̀rù láti dédé ju bọ̀bọ̀ ilẹ̀? Ara nǹkan tí wọ́n fi ń bẹ̀rù ni pé àwọn ò tí ì filẹ̀, àwọn oníṣẹ̀ṣe kan ti ń sọ̀rọ̀ sáwọn. Wọn ò tí ì fi ta lọ́lọ́run sílẹ̀ báyìí fún wa, àwọn oníṣẹ̀ṣe kan ti ń bú àwọn. Mélòó mélòó táwọn bá wá fi sílẹ̀, ṣé àwọn safe? Ẹ mọ̀ wípé ìgbàgbọ́, nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ yìí, ó máa ń wá nípa nǹkan tá a bá fi ti ara wa gbọ́, nípa nǹkan tá a bá fojú ara wa rí, nípa nǹkan tí a bá fẹnu ara wa sọ. Ó lè bàjẹ́ nípa nǹkan tá a fetí gbọ́ o. Ìgbàgbọ́ lè bàjẹ́ nípa nǹkan tí a gbà láàyè láti fojú wa rí. Ìgbàgbọ́ lè bàjẹ́ nípa nǹkan tó ti ẹnu wa jáde. So the fear tó wà ń bẹ, ìjọ tí mò ń bá bàbá mi Múrí Bàrígà sọ̀rọ̀, bàbá yẹn ní kò sí problem, àwọn kàn fẹ́ káwọn tó ń sponsor ẹ̀, àwọn tó dúró tì, àwọn tó ń kọ lọ́nà tó ń tọ̀, àwọn kàn fẹ́ kí wọ́n wá kọ́ wá ṣèlérí pé tó bá ti jáde o, kò tún ní ba Islam lórúkọ jẹ́ mọ́. Ẹ ti ẹ̀ dúró, kí ni kókó pa ń bá wọn kan jà náà lórí Islam wa yìí? Kí ni kókó pé à ń báyàn jà? Kò yà wá lẹ́nu. Adékọ̀tù, àwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ ń fi owó bẹ lọ́ọ̀yà ni o. Lóòótọ́ àwọn lọ́ọ̀yà yẹn ò ní wá lára. Mo fàsìkò yìí bẹ lọ́ọ̀yà olóbì, lọ́ọ̀yà olóbì, ẹ jọ̀ọ́, èmi bẹ̀ yín, anybody o, èmi ò sí nínú ẹgbẹ́ pẹ̀lú anybody. Mo dá dúró ní ẹni pé mo dá rìnrìn àjò mi ní. Májẹ̀mú Adúláwọ̀ Tàgbẹ̀tọ́ Lọ́dẹ Foundation pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà tí mo dẹ̀ bá ṣe, mi ò tara mi fún wọn, mo dá dúró dọ̀la. Mo ti ń bá ìrìn àjò mi bọ̀ lórí ìtẹ̀síwájú adúláwọ̀ yìí over 20 years. Gbẹ̀ngà Adébóyè, ìgbésẹ̀ ni mo tẹ̀lé. A ò ṣe máa pariwo Chrislam Hub, Christianity, Islam and tradition, herbalism. Gbẹ̀ngà Adébóyè ló kọ́kọ́ pè rẹ̀ ní Alhaji Pastor Olúwo, kò dẹ̀ fi bá anybody jà. Bá a fà á pè á lọ ṣe MC, bí pastor pè á lọ ṣe MC, báwọn oníṣẹ̀ṣe pè á lọ ṣe MC, kò dẹ̀ ní bá nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàláwa èèyàn la ò kí mọ nǹkan tọ́lọ́run fún wa àfìgbà tó bá lọ tàbí tá bá bàjẹ́. Mo wọn tí mo ń sọ o. Àwọn Muslim, mo tún sọ, mo sọ̀rọ̀ kan, àwọn kan pè mí láti ìlú òyìnbó, wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́, wọ́n ní kí ni mo mí pé ṣé bẹ́ẹ̀ náà ni Yorùbá ò ṣe ní nǹkan ni. Yorùbá ní àrà tó jẹ́ pé tó bá fẹ́ jà, ó lè pa ìlú rẹ́. Yorùbá ní mọ̀lẹ̀, Yorùbá ní kí lọ́tì ẹ̀ tó pè fún mi, Yorùbá ní ṣìgìdì, wọ́n ní òòṣà ìgbóná tó jẹ́ pé tó bá wọ ìlú, gbogbo wọn ló máa kúkú gbígbóná.
A ò sọ pé Yorùbá ò ní, ṣùgbọ́n àwọn kinní yìí ò kì í déédéé jà bẹ́ẹ̀. Àwọn tẹ̀dẹ̀rù pé fẹ́ rán wọn sí i náà, wọ́n wà lọ́dọ̀ tiwọn náà, wọn ò kàn gbé wọn sójú ni. Ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Kí la fẹ́ jẹ, kí la fẹ́ gain nínú wípé ká máa bàyàn jẹ́, kó máa bà wá náà jẹ́ lórí cyberspace? Ìyẹn ò kì í ṣe iṣẹ́ Ọlọ́run. Àwọn kan wà lórí cyberspace, lórí TikTok, tó yẹ pé nǹkan táwọn yẹn wá ṣe, they are there to make money, they are merchandise, they are there to. Ọlọ́run ló yọ bàbá Májàsọ́lá Ìgbòho ṣànà. Ọ̀pọ̀lọpọ̀ wọn bá mi dọ̀dá, wọ́n bá mi ṣọ̀tá lé nítorí mi ò gba gbogbo nǹkan tó sọ nípa bàbá yẹn. Ọlọ́run ló yọ bàbá oní bàbá náà. That's why mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi wọ̀n mí. Ó kù ọjọ́ 9 kí bàbá yẹn jáde, mo rí, mo dẹ̀ sọ̀rọ̀ jáde. Ó wà lọ́wọ́ àwọn tó document ẹ̀. Ọ̀rọ̀ yẹn náà ló dẹ̀ tún padà bọ̀ yìí wípé ẹnì kíní lọ lálàáfíà, ṣùgbọ́n ẹnì kejì ò farare bọ́ta. Àìfarare bọ́ta ẹ̀, ó padà di ogun ńlá tó bẹ́ síta lójijì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á gbàdúrà. Ogun tẹ́nikẹ́ni ò lérò kó má bọ́ síta lójijì lásìkò bàbá Tinubu. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ á gbàdúrà. Ìgbà tẹ́nikẹ́ni ò lérò, tí gbogbo yín ti gbà wípé yes, kò sí problem mọ́, everything ti wà okay, ogun àtẹ̀yìnjà òjijì tó máa fi ẹ̀jẹ̀ ṣòfò kó má jà mí, kó má ja ilé ẹ o. Wọ́n tó rá mi àdúrà yìí ṣe lásìkò bàbá Tinubu, torí àwọn kan ò fẹ́ gbà, wọn ò fẹ́ gbà fọ́gà wọn. Wọ́n wá ń gba wájú, wọn ń gbẹ̀yìn, wọ́n wá ń pẹ̀pẹ̀, wọ́n wá ń form organization oríṣiríṣi. Àṣírí yín ò ní bò, ọkàn yín ò ní balẹ̀. Ẹ̀yin tẹ́ ò já nísinmi nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, ọkàn yín ò ní balẹ̀. Ni mo ṣe sọ pé gbogbo nǹkan tí bàbá yẹn bá ní orí ọ̀fẹ́ láti ṣe láti fi wá ojú àwọn aráabí yẹn mọ́ra, kó gbìyànjú ẹ̀. Tó bá lè ṣí máa yẹn lẹ̀, kó sílẹ̀. But àmọ̀ràn làwa lè gbà wọ́n. Àgbàlagbà ni wọ́n, a máa ń gba àgbàlagbà níyànjú ni. Mò ń bọ̀, ẹ̀jọ̀. So àwọn àfáà kan wà tó yẹ pé bàṣẹ̀jẹ́ bọ̀rùn jẹ́ ni wọ́n, balẹ̀ jẹ́, bàtà jẹ́, gbàsgbòs ni wọ́n, tó bá lè ya kó ya ni wọ́n. Àwọn àfáà kan wà bẹ́ẹ̀, but àwọn kan wà, wọn kì í ṣe tó bá lè ya kó ya o. Wọ́n fẹ́ àlàáfíà lórí ta lọ́lọ́run gan. Àwọn gan sunkún sínú pé bọ̀bọ́ yìí ó ti ń kọjá afárá o. Ṣùgbọ́n ìbẹ̀rù wọn ni wípé tí a bá ṣí bọ̀bọ́ yìí sílẹ̀, kí ni faith wa, kí ni hope wa, kí ló máa bí sí wa lọ́rùn? A ṣí sílẹ̀, gbogbo àwọn tó lórúkọ pátá ló dárúkọ pé òun ti kó kórúkọ wọn dání. Mo dẹ̀ rí kíní kan nípa Ta lọ́lọ́run. Ẹ má bínú, mi ò praise ẹ o, mi ò praise ẹ, mi ò praise ẹ. Mo kàn fẹ́ sọ nǹkan kan tí mo rí nípa ẹ̀ ni. Mo rí kíní kan nípa títa lọ́lọ́run. Ọpọlọ ẹ̀ lágbára, brain ẹ̀ le. Tó bá rí nǹkan kékeré, ó máa develop ẹ̀. Títí dìgbà tá lọ kí nínú correctional center, ohun ẹ̀ le síbẹ̀, ohun ẹ̀ le, ohun yẹn yí síbẹ̀. Bọ̀ tó sọ̀rọ̀ kan jọ yẹn, ẹ̀rù bà mí. Mo fẹ́ sọ fún gbogbo yín lénìí. Ta lọ́lọ́run ní ó dárúkọ àwọn èèyàn kan, ó dárúkọ àwọn èèyàn kan, ó dárúkọ àwọn èèyàn kan. Ó ní nígbà tí ó ní bàbá wòlíì, ó ní mo gbọ́ pé ẹ ti wá bẹ̀, ẹ ti wá bá mi sọ̀rọ̀ pé ká bẹ̀bẹ̀. Mo ti gbọ́, mo ti gbà. Ó sọ fún mi pé òun ti gbọ́, òun ti gbà, lójú àwọn ìyá Ọ̀ṣun Òṣogbo, lójú àwọn ìyá nífá nísẹ̀yìn, lójú Balógun, lójú bàbá Fátádé, àbí kí lórúkọ bàbá tó lídìí wa lọ yẹn. But ó wá sọ kinní kan jọ yẹn. Ó nígbà tí ẹ mọ̀ wípé a máa padà bẹ̀bẹ̀ ni, ó ní kí ló dé tí a ò ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ ká bẹ̀bẹ̀ láti wájú? Ọ̀rọ̀ ńlá ni o. Ah, mo ní bọ̀bọ̀ yìí lọ́pọlọ. Ọ̀rọ̀ yẹn ló sọ tí mo ẹ béèrè lọ́wọ́ àwọn tajọ lọ. Bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí, mo ní yes, Ọlọ́run máa la ojú ẹ̀ finally. Wàá rí ní tó ń ṣẹlẹ̀. Wọ́n ń forí ẹ̀ tajà ni, wọ́n ń forí ẹ̀ pawó ni. Ibẹ̀ ni mo ti bú sẹ́kún lójú àwọn wọ́dà, torí mi ò lè control ra mi mọ́. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní sunkún pé à, mo pè yín, Ta lọ́lọ́run, mo pè yín, mo rí ní tó ṣẹlẹ̀ sí yín, mo pè yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Bí mo ṣe sọ pé wòlíì àpótí ẹ̀rí báyìí, ẹni èmi kì í ṣe Kìrìsìtẹ́nì o, èmi ò ń ṣe Kìrìsìtẹ́nì o, èmi ò ń ṣe Mùsùlùmí o, ìṣẹ̀ṣe lọ̀rọ̀ tèmi o, ọ̀rọ̀ wa ò papọ̀. Ẹ dẹ̀ pa fún mọ́ mi létí. Mo ní ṣe rí báyìí, ṣe rí ibi tẹ́ wà báyìí.
Ṣẹ́rí bí tẹ́ wá ti ń ṣe ìṣẹ̀ṣe yín tẹ́ gbé dání ẹ̀, ṣẹ́rí bí tẹ́ wà báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dákẹ́, omi ló dorí kodò. Ẹ̀yin àfáà wa, ẹ̀yin imam, ẹ̀yin ṣéwù, ẹ̀yin ṣéyìkí wa, ọ̀pọ̀lọpọ̀ ń pè mí pé mi ò lẹ́tọ̀ọ́ láti bẹ̀ yín kí n fi Ta lọ́lọ́run sílẹ̀. Èmi ń bẹ̀ yín o torí ilẹ̀ Yorùbá tá a dìjọ́ ń tẹ̀. Èmi ń bẹ̀ yín o torí iṣẹ́ ìránṣẹ́ tọ̀gbẹ́ni gbé dání. Tó bá ti lè yọ pé à ń criticize anybody kó ń bẹ̀, iṣẹ́ tó lógo ló gbé dání. Ó máa ní school, ó máa ní ilé ẹ̀kọ́, ó máa ní ilé Ifá, ó máa ní àwọn areas tó fi máa mú kí ilẹ̀ Yorùbá kó tẹ̀síwájú láì ní kọlu ẹ̀sìn. Tó bá wá tún fẹ́ kọlu ẹ̀sìn, àbí táwọn kan bá tún sọ pé àwọn fẹ́ lò láti máa bá ẹ̀sìn jà, àwa kan fara wa sílẹ̀ fún yín sà. Tó wá jẹ́ pé yẹn lè fẹ́ gbọ́ kí n máa sọ fún yín báyìí, àwa kan wà, àwa ọmọ ọdẹ kan wà, àwa ẹgbẹ́ ọmọ ọdẹ kan wà tíjọba dẹ̀ fọwọ́ sí, ta ní certificate, ta ní license. A ò ní gbà, both on cyberspace and on the land space. Anybody tó bá ti fẹ́ máa fi orúkọ bàbá oníbàbá ta yín, tó bá ti fẹ́ máa fi orúkọ bàbá oníbàbá ta fàlà, tó bá ti fẹ́ máa ba orúkọ olórúkọ jẹ́, ẹni tí ò lógo tó lógo jù ẹ lọ, ò mọye ìyà tó jẹ́ kó tó rógolò, ò mọye ibi tó tẹ̀, ò mọye nǹkan tó ṣẹlẹ̀ sí kórúkọ ẹ̀ tó dókè, ó dókè tán, orúkọ ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fi ta yín. Ẹni tó bá ti ṣe irú ẹ̀, àti tàgbẹ̀tọ́lọ́dẹ parapọ̀, àti ọmọdé parapọ̀, kì í ṣeré o, àti Àgbẹ̀kọ̀yà, à yan ọlọ́pàá tó máa lọ mú, tó dẹ̀ máa handle ẹ̀ fáwọn aláṣẹ. Fúnra wa la máa track ẹ̀. Kékeré ni oníyàwó mẹ́ta ṣe fún wọn. Tí ò bá, mo sọ fún bàbá Òkúta Gidi níjọ́ ta débẹ̀, mo ní, "Daddy, àwọn kan sọ pé kò dáa ká máa bẹ́ẹ̀ bú lórí íńtánẹ́ẹ̀tì." Mo lóòótọ́ ni, kò dáa. Mo ní ẹjọ́ ṣe lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, anybody tó bá ti ń béèbú, ká máa wá wọn mú, ká lè máa fi wọ́n léjọba lọ́wọ́ fún blackmailing, image bastardizing, àti kílẹ̀ burúkọ kẹta tẹ́ sọ pé Ta lọ́lọ́run ṣe yìí, kílẹ̀ burúkọ nǹkan tó sọ pé Ta lọ́lọ́run ṣe yìí náà, mi ìrántí nǹkan tó ọlọ́bàyọ̀ lórúkọ jẹ́ náà ni, àbí àbò ń gbé ìlú, ó ń ru ìlú sókè láti kọ́ sí wàhálà. Mi ìmọ̀ bọ́ ṣe pòyìnbó ẹ̀. Bàbá Òkúta Gidi ní à kò ń ṣe nǹkan tó burú, ó dáa, ṣùgbọ́n àwọn èèyàn náà ló tún máa bárú ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn jẹ́. Wọ́n ní ta bá lè rí ṣe, wọ́n ní kí n lọ visionaire ẹ̀ fúnra mi o. Wọ́n ní but àwọn ò fẹ́ dá sírù nǹkan bẹ́ẹ̀. Mo ní ẹjọ́ bẹ́ẹ̀ tí ẹ̀ dá sírù nǹkan bẹ́ẹ̀, bí Ta lọ́lọ́run ṣe máa bọ́ ń bẹ́ẹ̀, ẹ ṣáà bá wa wá. Ṣe rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ l'Àbújá. Ẹ gbọ́ nǹkan tí mánu tó tóbi ẹ̀, mánu yíbò yìí, Asari Dokubo, ẹgbọ́n tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi ò fẹ́ sọ yẹn bí torí kò sásìkò mọ́. Èmi ò fẹ́ sọ yẹn bí. Ẹgbọ́n tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, máa yẹn ní wọ́n fẹ́ sọ ìlú di ìlú ẹlẹ́sìn kan. Èmi dẹ̀ mọ̀ wípé àwọn àfáà gidi wọn ò sí láàrin àwọn bẹ́ẹ̀, pé Muslim Muslim ticket wọ́n fẹ́ fi sọ Nàìjíríà di ìlú ẹlẹ́sìn kan. Èmi dẹ̀ mọ̀ pé àwọn àfáà gidi ò ní gbà kó rí bẹ́ẹ̀. Wọ́n ti dárúkọ gbólóhùn kan tán ní ká máa lò, ẹ máa ṣẹ̀sìn yín, káwa náà máa ṣẹ̀sìn tiwa. Ìyẹn làwa gbé dúró, ìyẹn làwa gbé dání, ìyẹn làwa gbé lọ síbikíbi, torí ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ à ń jà sílẹ̀ òun ni wọ́n fẹ́ máa fi fa ogun káàkiri àgbáyé nípa ọ̀rọ̀ òṣèlú òṣòṣèlú. Ìyẹn làwa dẹ̀ ti rí. Orí ẹ̀ ní gbogbo ìjàkadì tó ń lọ nínú ẹ̀sìn, orí ẹ̀ ló dúró lé. Then àwọn tó jẹ́ olóṣèlú kọ̀ọ̀kọ̀ yẹn, àwọn ni wọ́n fẹ́ máa lu àwọn èèyàn. Tó bá ti di pé wọ́n jẹ́ speaker, tó bá ti di pé wọ́n lé díẹ̀, tó bá ti di pé wọ́n lọ́kàn akin, wọ́n mọ̀rọ̀ sọ, àbí wọ́n nọ́pọlọ ìgbékalẹ̀, wọ́n á lọ máa fún wọn lówó, wọ́n á máa sponsor wọn láti ṣe kí ni o, láti jẹ́ kó máa ba ẹ̀sìn kan jẹ́, láti jẹ́ kó máa ba ọba àlú kan jẹ́, láti jẹ́ kó máa bẹ́ nìkan jà. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń lò tó ní kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, wọn ò mọ̀ wípé nǹkan tí wọ́n ń fà wọ́n ṣe nìyẹn. Later, tí àwọn tó ń sọ̀rọ̀ sí, àwọn tó ń bà lórúkọ jẹ́, àwọn tí wọ́n ń bá jà torí ẹ̀sìn tiwọn, táwọn yẹn bá wá gbé ìgbésẹ̀, tó bá yíjú padà, lọ́pọ̀lọpọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé àṣọ nǹkan tí mo ṣe ó lágbára tó báyìí. Kí la fẹ́ gain níbẹ̀? Kí la fẹ́ gain níbẹ̀? Mo kí bàbá Tinubu gidi, ẹ jọ̀ọ́.
Ẹ kú iṣẹ́. At that age, ẹ ṣì ń struggle, ẹ ò gbà, ẹ ò gbà kọ́ pa yín mọ́tàn, ẹ ò gbà kọ́ sọ pé ẹ lé nǹkan, ẹ ò bá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi o, àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òdì. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́, tìyẹn bá yín ṣá ni. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń ṣe eré fún mi, lágbára Ọlọ́run, ìrẹ́ á bá yín ṣá ni. Mo fàsìkò yìí kí bàbá Tinubu, bàbá, ṣùgbọ́n mo rọ̀ yín, ìṣípayá kan tún wá o. Ṣé àwọn kébì ò sí láàrin àwọn tó sọ pé ẹ̀ ní di president, mi ìdẹ̀ sí láàrin àwọn wòlíì tó sọ pé kò ní sí ìdìbò. Kódà gbogbo movement Yorùbá Nation pátá, bí mo ṣe support ẹ̀ tó, mi ò ever ṣiṣẹ́ against ọba kan tàbí ṣiṣẹ́ against any aspirant kankan. Ohun tèmi ń sọ ni wípé ìdìbò máa wáyé. Ó ṣeé ṣe kí bàbá Tinubu gbà, ṣùgbọ́n wọ́n á fẹ́ dà wọ́n lágbónú. Àárín Òbí àti bàbá Tinubu ní kíní wa, Àtíkù kò sí nǹkan kan fún ẹni tó wá dẹ̀ wọlé, wọn ò ní fẹ́ gbé fún, wọ́n á fẹ́ dà lágbónú, wọ́n á fẹ́ bàjà. Mo wá sọ pé kíní kan, mo rántí àwọn kan tí mo tún sọ nígbà yẹn, gbogbo ẹ̀ ló wà lórí íńtánẹ́ẹ̀tì, wípé ẹ gbọ́ dáadáa o, ìdìbò máa wáyé, aláṣẹ máa bọ́ sórí àga àṣẹ, ṣùgbọ́n wọ́n máa ẹ̀yìn kan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò yẹn, Ọlọ́run nìkan ló lè sọ. Òun ló ń bọ̀ yìí o. Débi wípé táláṣẹ yẹn ò bá múra, oṣù 3 kò ní lè jókòó sórí àga. Ẹ wo wàhálà tẹ́tí là kọjá láti yọ àtẹ́tí gba àpá àṣẹ. Àná ni wọ́n sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ yòókùn lọ́rùn yín. Sample dẹ̀ ní gbogbo nǹkan tẹ̀ ń rí ni mo fi ń rọ̀ yín. Ẹ má gbọ́kànlé àwọn higher intelligence nìkan ṣo, both national and state. Ẹ má gbọ́kànlé àwọn higher intelligence nìkan, ẹ tún lọ ní àwọn local intelligence. Ẹ lọ sínú abúlé, ẹ lọ sínú àwọn ìletò, ẹ lọ wá àwọn tó tó gbangba sùn lọ́yẹ́, tó jẹ́ ọmọ Yorùbá yín gangan. Ẹ jẹ́ kó ké ńgbà títí wọn náà. Fúlàní ló ń top, kò síjà ń bẹ̀. A sọ pé kẹ́ ẹ dá ṣe, a ò sọ pé kẹ́ ẹ yọ wọn, kẹ́ ẹ rọ́ wọn lọ́pọ̀ sẹ́yìn, kẹ́ ẹ yọ wọn nù kọjá mí. Gbogbo nǹkan tó ti bàjẹ́ nílẹ̀ Yorùbá lẹ fẹ́ kọ́kọ́ tún ṣe kọjá mí. Wọ́n láwọn èèyàn tí wọ́n láàrin wa tó ń ṣiṣẹ́ fún wọn, ta rò pé ẹ̀yin ló ń ṣiṣẹ́ fún, kọjá mí. Àwọn èèyàn tí wọ́n tó ń ṣiṣẹ́ fún wọn yẹn láàrin wa, ta dẹ̀ rò pé ẹ̀yin ló ń ṣiṣẹ́ fún, ta rò pé àwọn ló ń ṣiṣẹ́ fún yẹn, láti lè borí wọn, ẹ lọ wá àwọn local hunters, àwọn tí ò lajú, àwọn tí ò tí mix up, àwọn tí ò tí go far, àwọn tí ò tí jẹjẹkújẹ, tí wọ́n máa deliver fún yín. Ẹ lọ support wọn, ẹ lọ kí wọn lẹ́yìn, ẹ ràn wọ́n lọ́wọ́. Wọ́n tó jà ìjà, àwọn tó tó ìjà ìjà wà, ṣùgbọ́n wọn ò rí support, lóníkàlùkù ṣe dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé kíta Ọlọ́run nìṣó ń bẹ̀, kíta Ọlọ́run nìṣó ń bẹ̀, kó nìṣó ń bẹ̀, kó nìṣó síbẹ̀. Ìgbà tó ṣẹlẹ̀, ó ní iye àwọn tó kù. Àwọn kan fẹ́ gbà, kò ságbára. Àwọn kan gbìyànjú, wọ́n pàdé sọ lẹ́nu, wọn dúró. Àwọn kan fẹ́ ṣe, ó sú wọn. Ó ní iye àwọn tó kù tó ń sọ̀rọ̀. Ẹ wá wo tàwa tó kù tá à ń sọ̀rọ̀, ẹ má wo tàwọn tó ń sọ̀sọ́kúsọ mọ́. Ẹ̀yin àfáà, tẹ bá fẹ́ ṣe rere, ẹ lè ṣe láì wo tẹ anybody. Ẹ release ẹ̀ fún wa. Tẹ bá release ẹ̀ fún wa, àwa máa dúró tì, kò ní sọ̀sọ́kúsọ mọ́. Tó bá sọ ìsọkúsọ, lágbára Ọlọ́run, táwa ò bá lè mú, à bẹ Ọlọ́run kọ́lọ́run bá wa mú. Ọlọ́run yín tó dẹ̀ mú, á tún padà mú. Ìyẹn àwa ní dá sí mọ́. Ṣùgbọ́n eléyìí, ìsọlẹ́nu ti wà lórí ẹ̀. Eléyìí, àkóbá gáfárà. Eléyìí, àwọn nǹkan kan ti dì mọ́. Mi ò bá bẹ̀ yín, ẹ jọ, ẹ bá wa close case, ẹ bá wa close case. Èmi ò bẹ̀ àwọn àfa ọ̀dájú, àwọn àfa apààyàn, àwọn àfa kidnapper o. Èmi ò bẹ̀ àwọn àfa tó fẹ́ kílé ayé kó dáa kó dojúrú o. Mò ń bẹ̀ yín, àfa gidi. Kò sẹ́ni tó ní sọ̀rọ̀ ẹ̀ pé ò dáa, kò sẹ́ni táyé ò ní takò. Tó o bá ti lógo, o gbọ́dọ̀ lógun. Tó o bá lógo, tó o bá ti lógun, o lógo. Ralẹ̀ ralẹ̀, ògo lóní. Ògo tó bá fọhùn, ògo tó bá special, ògo tó bá ń ké tantan, ògo tó pariwo, ògo tó bá rìn lóòrùn, ògo tó bá rìn lówùúrọ̀, ògo tó rìn lọ́gànjọ́ òru, ògo tó rìn ní àṣálẹ́, ògo tí ò sígbà tó rẹ̀ tó Ọlọ́run bá fún ẹ nírú ẹ̀, kò sígbà tó ní máa la ogun kọjá. Ṣùgbọ́n kì í ṣe ogun tó lọ fọwọ́ ara ẹ fà là ń sọ o. So mo bẹ̀ yín, àfáàlù Fúlàní, mo wo program yìí lánàá táwọn èèyàn ń pè yín wọlé pé gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn kò tí ì nítumọ̀, kóun náà fẹnu ara ẹ̀bẹ̀, ó ready àti fẹnu ara ẹ̀bẹ̀ níbi tọ́rọ̀ dé yìí. Mi ò ní any problem pẹ̀lú evangelist Walẹ̀sìn àbí ìwà ní Adéifá. I don't have problem with you, sir. I don't have problem with you. In fact, I so much love you. Lẹ́yìn àǹtí Tóyìn Òmìnira Yorùbá tó máa ń sọ̀rọ̀ ní ìlú òyìnbó tí mo máa ń gbọ́ nígbà yẹn, tó bá ń sọ̀rọ̀ nípa àwọn alálẹ̀, nípa àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ni mo tún máa ń gbọ́. Ṣùgbọ́n ọjọ́ tí mo ti ní issue pẹ̀lú yín níjọ́ tẹ́ ti sọ pé ẹ ò ní bẹ̀bẹ̀, ẹ dẹ̀ ṣe ń sọ di báyìí pé ẹ ní bẹ̀bẹ̀. Ẹ tún sọ pé àwọn tó lọ bẹ̀bẹ̀ yẹn gan, wọ́n wà lọ́wọ́ ara wọn, wọ́n bẹ̀bẹ̀ fúnra wọn.
Àti lórúkọ ẹni tó wà lẹ́wọ̀n pé kì í ṣe ẹ̀yin láéláé, pé onífà ò ní bẹ̀bẹ̀. Onífà ti yín nìyẹn o. Ṣé ò gbàgbé Ifá pọ̀ gan sa? Ifá wà káàkiri àgbáyé, ìṣẹ̀ṣe wà káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú lórí ìṣẹ̀ṣe, àwọn kan náà wà níbi kan wọ́n ń gbìyànjú lórí ìṣẹ̀ṣe tí wọn ò rẹ̀ ní fẹ́ kójú ojú dé. So tẹ́yìn ò bá lè gbà láti bẹ̀bẹ̀, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ rí. Ẹ má fi ìyẹn kó bàtà lọ lọ́rùn. Ẹ jẹ́ káwa tá a bá lórí ọ̀fẹ́ àti bẹ̀bẹ̀, ẹ jẹ́ káwa bẹ̀bẹ̀. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé a ti believe pé ilẹ̀ Yorùbá ilẹ̀ Odùduwà nìkan, díàfọ̀ ẹni tí ò bá ti ń ṣọmọ Odùduwà kì í ṣọmọ Yorùbá. Irọ́ ni. Àwọn ìran alágẹmọ wà, alágẹmọ 16 wọ́n wà, àwọn Òlìgbò wọ́n wà nílẹ̀ Yorùbá náà tó dìde láti bẹ̀, tó jáde láti Ifẹ̀. Àwọn ìran Ọbàtálá, àwọn ìran ẹlẹ́yẹ wà láyé tá a wà yìí tó ò pariwo ara wọn, tó dẹ̀ ń ṣayé wọn. Ṣẹ́yìn ò mọ̀ pákúdà ayé àwọn àánú ayé tá a wà yìí ni àwọn tó ti kú rí, tó dẹ̀ ń jẹ bí èèyàn, tó ń mu bí èèyàn títí dijọ́ ìparadà wọn tẹ̀ ní rí wọn mọ́. Ibi tí tẹnìkan pín sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Àwọn táwọn wí náà dẹ̀ ń ṣẹ̀sìn Islam, wọ́n ń ṣe Christianity, ṣùgbọ́n ìgbékalẹ̀ wọn Lẹ́fí máa wò pé irú ẹ̀dá wo lélẹ́yìí, kí lélẹ́yìí ń dánwò yìí. Mo fọlọ́run bẹ̀ wá, kẹ́nìkan má believe pé ti tòun nìkan ṣo nǹkan tóun bá ti sọ ní general. Ẹ̀yin àfa àmúdẹ̀ ń bẹ̀ yín, ẹ má wo ti bàbá tí wọ́n sọ pé àwọn lọ̀gá ta lọ́lọ́run, àwọn lọ́tẹ̀ wọn lódù, lọ́tẹ̀ wọn nífà. Ẹ má wò yẹn, àwọn lè má lórí ọ̀fẹ́ àti wá. Ẹjọ́ ẹ wo ta wá tá ti wá. Ayé ìgbà kan ní ta lọ́rùn ló sọ pé kí ni o lọ́jọ́ wà láyé ìgbà tí ta lọ́rùn wà. Èmi bìlí pé ta lọ́rùn ti kọ́gbọ́n. Tí ò bá wá kọ́gbọ́n ní tó dé, tí ẹ̀gbọ́n ẹ̀ ń dọ̀bálẹ̀ kiri, tí àbúrò ẹ̀ ń dọ̀bálẹ̀ kiri, tí ìyá ẹ̀ ń dọ̀bálẹ̀ kiri, tí ò bá ti kọ́gbọ́n, á jẹ́ pé ọ̀dájú ọmọ ni lóòótọ́, á jẹ́ pé kò lè gbọ́ mọ́. Ọlọ́run dẹ̀ mọ bó ṣe máa ń ṣerú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ fúnra ẹ̀. Ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ kó dákẹ́ sí yín lọ́wọ́. Ẹ̀rù bà mí nígbà tí mo wo prógrámù àná, nígbà mo ní ta lọ́lọ́run kọ́ lé, torí ta lọ́lọ́run tí mo sì ní ìjẹta ó sì lómi lára díẹ̀. Báwo ló ṣe wá rí báyìí? Àwọn èèyàn lóhun ni o. Ara ti ń ní kíní yẹn ti ń bọ́ sáwọn ibì kan lára ẹ̀ tí ò ṣara rí. Mo wá tún mu wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn, tó bá ti fẹ́ jáde, ẹ jẹ́ kó ṣe agreement fún yín. Èmi á dúró gẹ́gẹ́ bí ẹnìkan àtàwọn kankan náà tọ́rọ̀ ìkàn. Láti ṣe agreement yẹn, memorandum of understanding, láti sign ẹ̀ pẹ̀lú yín pé òun ò ní bú yín mọ́. Ìyẹn lẹ̀ bá jẹ́ ká ṣe. Bọ̀bọ́ yẹn ó ti ń fọ́ sára níbi tó wà yẹn, ó ti ń fọ́ sára. Ẹjọ́ ẹ má jẹ́ kórúkọ Islam bàjẹ́ nílọrin. Ìlọrin lógo, ògo wà nínú Islam. Ẹni tí ò mọ̀ ni ò mọ̀. Jáwéjáwé ò lè tán lórí ilẹ̀ ayé, wágbó wágbó ò lè tán lórí ilẹ̀ ayé. Ìran olóòṣà ò lè tán lórí ilẹ̀ ayé. Ìran olóòṣà ti wà látàyè ìgbà àwọn bàbá ńlá wa. Kódà bàbá wa ànábì Ibrahim, kódà bàbá wa ànábì Musa, kódà ìyá wa Mariamọ̀ àti ìyá wa Amina, àwọn olóòṣà kúnlẹ̀ ilé ayé. Ṣùgbọ́n àwọn kan máa ń dédé yẹra wọn sọ́tọ̀ láti sin Ọlọ́run wọn, wípé ohun téèyàn bá ti fojú rí kò ṣeé sìn. Ṣùgbọ́n ẹni tí a ò rí tó ń gbénú ọkàn wa, tó ń bá wa sọ̀rọ̀ nínú etí láti inú, táwa náà dẹ̀ ń bá sọ̀rọ̀ tó ń gbọ́ tá a bá jí lórí bẹ́ẹ̀dì láàárọ̀, bóun nìkan la fẹ́ forí balẹ̀ fún. Ọ̀rẹ́ àìrí Elédùmarè, ẹni tí àwa ò rí tó ń bẹ níbi gbogbo tá a dẹ̀ rí iṣẹ́ ọwọ́ ẹ̀, ìyẹn làwọn yẹn máa sìn pẹ̀lú mọ́ni wọn. Ṣùgbọ́n àwọn kan wà, kì í ṣe pé wọ́n sin òòṣà yìí náà, wọ́n rán àwọn òòṣà yìí níṣẹ́ ni. Torí àwọn òòṣà yìí èèyàn ni wọ́n nígbà kan, wọ́n wá sí ilé ayé, wọ́n dẹ̀ jálágbára, wọ́n dẹ̀ ti lọ. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń wo ipasẹ̀ wọn, bó ṣe bá Ọlọ́run sọ̀rọ̀ tọ́lọ́run gbọ́ tó fi jẹ́ alágbára láyé, wọ́n wá fi ipasẹ̀ yẹn, wọ́n fi ń bá wọn sọ̀rọ̀, wọ́n fi ń rán wọn níṣẹ́ sọ́lọ́run. Ṣùgbọ́n ẹ̀yin kan sọ pé ẹ̀yin ò fẹ́rú ẹ̀, ẹ fẹ́ máa bá Ọlọ́run sọ̀rọ̀ tààrà tààrà ni, kò sí problem, ìyẹn ò wáyé kó dìjà. Ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo mọ ohun tí mo rí. Ẹ̀yin àfáà wa àtẹ̀yin Fúlàní àfáà tó jẹ́ pé ẹ ti gbà fún Yorùbá, tẹ́ ti wọnú ìlú, tẹ́ ti ń gbénú ìlú, tẹ́ ti dèèyàn, yàtọ̀ sáwọn Fúlàní ẹranko tọ́jú àwọn bí ẹranko tó ń pààyàn kiri, àwọn ẹrú bòròró. Ó pẹ́ kó tó yé mi náà wípé àwọn Fúlàní níran. Gbogbo Fúlàní kọ́ ni ẹrú bòròró. Àwọn kan wà, àwọn bòròró kó wọn lógun. Gbà tó pàdé bòròró nínú igbó, bòròró ní is either ká pa yín àbí kẹ́ di ẹrú wa. Wọ́n dẹ̀ di ẹrú wọn, wọ́n dẹ̀ bá wọn múlẹ̀. Àwọn bòròró yẹn lóògùn gidi lọ́wọ́. Tó bá pàdé wọn, tó bá múra, Ọwọ́ Ọlọ́run ló wà. You are forever blessed. Thank you so much, Adebola Sodiq, Alhaji Akeem. I love you too, sir. Thank you. I love you for being factual in this aspect. Thank you too, sir. Mo fẹ́ round up lẹ́ni, kò mí kí n ṣe fídíò because kí ni àbọ̀rọ̀ máa fi ògo ológo ológo ń jìyà, ẹ̀yìn ń trendy, ẹni kò struggle continue. Ìwọ náà gbàdúrà ẹ, ìwọ náà gbàdúrà ẹ kó wà nípò tó jẹ́ pé oúnjẹ tó fẹ́ jẹ, ẹnìkan àkọ́kọ́ bẹ́ẹ̀ tọwọ́ bọ̀ oúnjẹ, omi tó fẹ́ mu, ẹnìkan àkọ́kọ́ bẹ́ẹ̀ mú. O ò lè jẹun direct, o ò lè mú direct, o ò lè ṣe bó ṣe fẹ́. Olóò fẹ́ràn ẹ̀, o ò ṣe lọ máa sùn síbi tó wà yẹn, o ò ṣe lọ bá àwọn ẹlẹ́wọ̀n play ball díẹ̀ kó mọ bó ṣe rí, ká gbà pé yes, òótọ́ ló fẹ́ràn ẹ̀, kó continue. Kí ló ń continue? Kí ló ń continue? Àfi tó bá jẹ́ ọmọ àlè. Ìyá ẹ kúnlẹ̀, ó tún kúrò lórí ìkúnlẹ̀, ó tún dọ̀bálẹ̀. Ah, Muslim dẹ̀ níyà yẹn, alájà dẹ̀ níyà yẹn. Kò wá kí n ṣe alájà nìkan, alájà tó fi ọjọ́ ayé ẹ̀, ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, tó fi sin Ọlọ́run ọba Allah, tó fi kéwú, tó ké Quran. Òun ló tún kọ́ bàbá ta lọ́lọ́run ní Quran, níbi tí màmá yẹn fẹ́ràn Islam dé lójú ẹ̀, ọ̀rọ̀ Islam dẹ̀ fi ń ráre láìsí ìkú ẹ̀, torí pé ọmọ ẹ̀ ṣì sọ. Ìyá yẹn wá dìde, ó wá bẹ̀bẹ̀, ó wá gbéra ilẹ̀ níwájú àwọn àfa Ọlọ́run. Àwọn àfa wa láwọn dáríjì. Ẹ̀yin kan tó wá kóra yín jọ síbì kan, ah, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà òdì sí yín. Kò sálágbára kan bì kan o, Ọlọ́run nìkan ṣo lálágbára. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà òdì sí yín. Tẹ bá ń wá case míì tẹ fẹ́ máa fi trend lórí social media, we have so many big big content. Ẹ kúrò lórí eléyìí. Bàbá Kádìpù náà tún jáde, àwọn ní àwọn òní káwọn àfáà lọ ní má fi ilẹ̀ o, but tó bá ti kú òun bẹ́ẹ̀, tí ò bá ti ṣẹnu ẹ̀ bó ṣe yẹ kó wà, àwọn fẹ́ bẹ̀rẹ̀ case àwọn ti ready. Máa yẹn dẹ̀, máa yẹn ò ṣeré o. Ọlọ́run má jàrí wàhálà tó ju tiwa lọ ni o. Ẹ gbàgbé òṣì o. Ẹni tó ní higher institution fún Islamic studies, tí n bá ṣe mistake, University Islam. Ẹgbẹ́ ẹnu burúkú sọ̀rọ̀, ẹ̀yin náà lọ nírú nǹkan tó ní kẹ́ tó sọ pé fẹ́ bàjá. Ẹ mọ iye knowledge tó wà lórí ẹ̀. Ibi tó rí ló mọ̀ dé, ibi tó rìn dé láyé lórí dé. Ayé wà nú ayé tó jìn. Ibì kan wà nínú Islam, tó bá dé agbede méjì kan, wàá pàdé Christianity. Ibì kan wà nínú Islam, nínú Christianity, tó bá dé agbede méjì kan, wàá pàdé Islam. Ibì kan wà nínú ẹ̀sìn ilẹ̀ Yorùbá, tó bá dé agbede méjì, ẹ máa pàdé Christianity, ẹ máa pàdé Islam ń bẹ̀. Òye òye yín, ẹ̀yin tẹ̀ ń torí ẹ̀sìn jà, ẹ kì í ṣọmọ ọkọ wàláì. Àwọn kan wà, ọmọ ọkọ ni wọ́n, ṣùgbọ́n ìtara kò yé wọn. Ohun tó gbọ́ lọ ń ṣiṣẹ́ lé lórí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn dẹ̀ ju bẹ́ẹ̀ lọ. A ní ẹjẹ́ wá káfíìmọ̀ ṣọ̀kan. Ẹ̀ ń dánmọ̀ ìyá yín gbé, ẹ̀ ń ṣèkà, ẹlẹ́yìn ṣayọ̀. Tàbá ní di owó, ẹ jẹ́ ká kóra papọ̀, ká bẹ àwọn tó lówó lọ́wọ́, tó yẹ ẹ̀sìn yé, kó ràn wá lọ́wọ́. Èwo ni ká máa sọ pé àwọn content, àwọn content, à ń monetize, à ń ṣe Instagram, à ń ṣe YouTube, à ń ṣe TikTok, à ń wówó ká wá máa anything bẹ́ẹ̀ ṣe fẹ́ fìgbò náà make owó to the detriment of his family and his life náà nìyẹn tọ́lọ́hún ò fún yín ṣe. Ẹ wá ní kí n máa sáré tẹ̀lé yín ẹni à no ọmọ májẹ̀mú dára wọn mọ̀. Èmi ò ń dédé sọ̀rọ̀ o, èmi ò dẹ̀ ń bá yànjà, èmi ò ń bèèwú, mi ò dẹ̀ kí n dárúkọ èèyàn, àfẹni tí mo bá fẹ́ praise, ẹni tí mo bá fẹ́ gbàdúrà fún. Ṣùgbọ́n ohun tó wá ti mú ká bẹ̀rẹ̀ sí ní dárúkọ ara wa, ó lè mú jẹ, torí pé o ti jẹ́ kí n ṣe ẹlẹ́dàá mi nípa dídárúkọ ẹ àti nípa gbígbéra wa ṣépè. Ó ní mú jẹ́ o, àdàbí tó bá jẹ́ pé orí òótọ́ ló wà nítòótọ́, bó ṣe ń sọ pé òótọ́ ló wà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfà, ẹ̀yin àfà wa nílọrin, ó ti wá yé mi gedegbe wípé gbogbo yín kọ́ nìkà, gbogbo yín kọ́ ni ọ̀bàyéjẹ́. Ó ti wá yé mi gedegbe wípé ẹ̀yin àfà kan wà tẹ fẹ́ràn àlàáfíà, tẹ gbé ẹ̀sìn àlàáfíà dání, ṣùgbọ́n àwọn èèyàn kan ló máa ń provoke yín. Ẹ má wàá jẹ́ kó tì yín pa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí case die down. Lágbára Ọlọ́run, Ọlọ́run á tọ́ṣe ọkàn ta lọ́lọ́run, á bẹ̀ yín fúnra rẹ̀, á bẹ̀ yín fúnra rẹ̀. Ṣùgbọ́n kí nǹkan tó ń rún lè kú ńlẹ̀, ká lè tẹ̀síwájú, ká ṣe nǹkan míì lórí social media làwa ṣe ń sáré kiri o.
Ọ̀rọ̀ ẹ̀ ló jẹ́ kí n mọ̀ lọ́rin. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run sí, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ tí ò mọra wọn tẹ́lẹ̀ kó mọra wọn, home and abroad. Ògo kí ló tún wá sódìgbà tó bá kú ni? Ah, ta ló lè tọwọ́ bọná kí iná má jó? Ta ló lè jẹun kó má mumi? Ta ló dòru gànjọ́ láìsí wàhálà tí oorun ò ní kú ìpé ìpéjú ẹ̀? Ẹ̀yin tẹ́ fẹ́ máa tọrọ owó nínú platform mi, gbélé ti wá. Èmi gan ẹrù kí mi náà nídìí owó ni abẹ́rò pé omi ni mò ń ná káàkiri. Ẹ má dára kúdà lẹ̀ síbí o, ẹ má dára kúdà lẹ̀ síbí. I don't understand well. Ẹ jẹ́ n parí program kí n farabalẹ̀ wo comment yẹn, kí n wo tọrọ yẹn ti bẹ̀rẹ̀. Mo lè wá ń bẹ àwa tí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí tó concern gidi, ẹ jọ̀ọ́, àwọn àfáà ti dáríjì, wọ́n ti gbọ́ ẹ̀bẹ̀ wa, ṣùgbọ́n tó bá gbọ́ ẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ tó ti wà ní court, tó ti wà ní kílẹ̀ ń pè, ọ̀rọ̀ tó ti wà lórí ní kóòtù, ó máa ní processing kó tó lè yanjú ẹ̀. Ó gba processing, kódà ó gba àwọn ìnáwó kankan, torí lọ́ọ̀yà tó ti múra pé a fẹ́ jàjà ìparí, a fẹ́ jáde anywhere, tó dẹ̀ ti ná last card ẹ̀, tó wá sọ pé kó ṣíwọ́, bó jẹ́ ice cream lẹ fẹ́ rà fún, bó jẹ́ wine lẹ, ó ní Bíbélì ní wine a máa múnú ọba dùn, má ṣe lọ sí ilé ọba pẹ̀lú ọwọ́ òfo. Ìwé Òwe ló sọ bẹ́ẹ̀. Ọba ní wọ́n ní iṣẹ́ wọn now, they are ready to fight the cause to any level, but please, this doesn't worth it. Kò pààyàn, kò rape. He operates on the fifth level, which is our sense. Ẹ torí Ọlọ́run, you also, you are operating in the fifth and sixth and seventh level, which is sense, mind and speech. Kò tí tásìkò tá a máa lọ sí gbogbo yàrá bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ wa ní takò wá, a ní fi ẹsẹ̀ ara wa gbẹ́ kòtò tá máa jìn sí lójijì. Ẹni torí wa gbẹ́ kòtò, ayé á jìn sí. Ẹni torí wa wẹ̀dọ̀, àgbáyé á bómi lọ. Ẹni torí èmi àti ẹgbẹ́ bọ ẹbọ arúgbó wọn lójú. Mo bẹ̀ wá torí títọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká rí bí ẹni tí ò rí. Ẹ ti gbá yìí tó o, Ọlọ́run ti kọ̀yà fún yín tó o. Mo fi àsìkò yìí rọ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ ká overlook. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfà, bàbá wa US Imam, lọ́ọ̀yà Olóbì, gbogbo yín, come together. I should pin my number. Ẹ jẹ́ wo bóyá mo lè pin my number: 009159531211. WhatsApp voice note lè jọ, tẹ bá pè, ó lè dá wàhálà alẹ́. WhatsApp voice note, 09159531211. Gbogbo ẹ̀yin tẹ bá wa dá sí program, tẹ bá wa share, tẹ bá wa love, tẹ bá wa comment, gbogbo yín pátápátá ni mo kí o. So gbogbo àwa táwa concern lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, kì í ṣe pé à ó yá, ẹ lọ sọ fáwọn adájọ́ pé ẹ̀dájọ́ ẹ̀ ìṣẹ́jọ́ mọ́, wọ́n lè yọ fáìlì ẹ̀ fara lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n lè kó máa lọ lé. No, it's not like that o. Ó ní àwọn processing o, ó ní àwọn processing o. Ẹni tọ́lọ́pàá mú tó lóun ò gba wóró, òun ò gba kọ̀rọ̀ ni o, kó ṣáà ti dé station ni o. Bóyá ẹ̀mọ̀ kan tó ń ṣe yín, èèyàn, you are calling people out on social media and embarrassing them. How many of them call you out? You are calling people's father, people's mother, you are calling them out on social media, embarrassing them, and you said he's doing well, he should go ahead. You are a wicked soul. Ẹ ò lọ́lọ́run rárá. Lẹ́yìn títí àwọn Ìlọrin sìn, àáfàá kan ti ń dúró de lọ́ṣun. Lẹ́yìn tí àáfàá tó wà lọ́ṣun, ọ̀rọ̀ commissioner of police wà ń bẹ̀ o. Tí ìyá yẹn bínú pé bàtó òun wà ní sáfíìsì, ó bà wọn lórúkọ jẹ́. Tí ìyá yẹn gbé ẹni tó pè ṣépè gidi. Ẹrù kó ti parẹ́, gbogbo wọn dákẹ́, wọn wo bó ṣe ń lọ ni. Ẹ̀mí mélòó ló wá wà lára Ta lọ́lọ́run? Agbára mélòó náà lẹ wá gbé fún tó tó yẹn? A ní kò ságbára nínú ìṣẹ̀ṣẹ̀, agbára gidi wà. Mò ń wo program bàbá Jackman láìpẹ́, ló ń sọ pé ìyá kan wà nulẹ̀, á tọ̀ sí ipò torí tí ò bá fẹ́ jáde tọ̀ lóru, á dẹ̀ gbé pò ẹ̀ sínú passage. Ilẹ̀kùn ọ̀dẹ́ wà títí o, tó bá máa jí ìtọ̀, wọ́n ti fa ìtọ̀gbẹ́ wá ní kò sáyé. Ó ní kékeré nìyẹn, ó nígbà tó tún yá, ọ̀rọ̀ burúkú àtẹ̀rẹ̀ màmá, nígbà tó tún yá, wọ́n tún wá gba skẹ́ẹ̀tì dí òun lọ. Ó lóun sùn lọ́wọ́, ó ní wọ́n gba skẹ́ẹ̀tì ń di òun. Ó ní òun dẹ̀bẹ̀ sí, ó lóun tún gbogbo ilé pátá, òun ò rí skẹ́ẹ̀tì tó ń wọ̀ sùn. Ó wá ní kò sáyé, ayé tó máa wọnú yàrá tó máa fá gbogbo orun abẹ́ ìyàwó níyàwó.
Ayé tó máa wọnú yàrá, tó máa fá gbogbo orun abẹ́ ọkùnrin, tó máa fá gbogbo orun abẹ́ yà, tó máa gẹ̀gẹ̀ kú Gẹ̀ẹ́sì lórí, tó máa bá tiwọn lọ. Ayé wà, ṣùgbọ́n ayé ju ayé lọ. Ayé ń gbé ayé mì. Ẹ má máa believe pé àwọn àfáà náà wọn ò ní nǹkan kan nu Kùránù o. Ẹ má máa believe pé tíra àwọn òṣìṣẹ́ o. Tàbátì àdá tó ń pè, Yasin tó ń pè, kì í ṣeré o. Tó bá lọ ní titi ẹ nínú ilé ẹ, oní titi ẹ nínú ilé ẹ ni o. Àwọn kan náà ní titi wọn tó pariwo, tó gbé sójú, tó jẹ́ pé wọ́n kàn ń gbé Ọlọ́run ga, pé Ọlọ́run àfọlọ́run àfọlọ́run, Ọlọ́run ló fáwọn. Tó bá dójú ẹ̀, ó lè gbé ẹni tó máa dúró. So mo fàsìkò yìí bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin àfáà wa, torí Ọlọ́run. Mo mọ̀ pé nǹkan tó dùn yín, tó bí yín nínú jù ní ti Quran tó jó. Ẹ kàn fẹ́ sọ yẹn ni, àti ti bàbá emir, ọba àlú tó dárúkọ ẹ̀. But ẹ mọ̀ pé àwọn kan náà wà táwọn náà ti ṣèṣekúṣe sí ọba tí ò sẹ́ni tó ṣe nǹkan kan lórí ẹ̀. Ó pẹ̀lú nǹkan tó fáwọn yẹn ní God. Ẹ yọ àwọn ọlọ́pàá, ẹ yọ àwọn ọlọ́pàá sí cyber space. Tẹ bá sa nǹkan lù wọ́n tí ò bá tètè ràn wọ́n, torí àwọn màlẹ́kà yẹn, wọn jọ ní ẹ̀wọ̀n déédéé jà, á ní nǹkan tó rí kó tó lọ jà. Tí yẹn bá fẹ́ máa pẹ́ jù, ẹ jẹ́ káwọn ọlọ́pàá wá wọn lọ. Ọlọ́pàá tó ń ṣiṣẹ́ àlàáfíà nínú ẹ̀sìn, kì í ṣe láti lọ pa anybody àbí láti lọ wílé anybody, but just to correct them. Ta lọ́lọ́run is still useful for Islam. Ta lọ́lọ́run is still useful for Yoruba land. Ta lọ́lọ́run is still useful for tradition. Ta lọ́lọ́run is still useful for Christianity. Please let us find a way to forgive him and set him free. Àṣà Yorùbá TV, ọlá bó ṣe jẹ́ ni o, ọlá bó ṣe jẹ́ ni o. Ẹ ò ní lo content mi láti promote mi. Ìjọ́ òlẹ̀ ti promote fídíò mi gbẹ̀yìn? Ẹ wá gbọ́ pa lọ sí Ìlọrin, a lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn àfa Ọlọ́run, ẹ ò pè mí. Case tó yẹ pé gbà tí mo ṣètò, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi jà pé kí n má lo fídíò yẹn, kí n má jẹ́ kọ́ mọ̀ pa ti bẹ̀bẹ̀, kí n má jẹ́ kọ́ mọ̀ pé anybody bẹ̀bẹ̀. Ẹ mọ nǹkan tó wà lọ́rùn mi pé mo lo fídíò pé a lọ bẹ̀bẹ̀, ẹ̀yin gbé fídíò ẹ jù síta. Ọ̀dọ̀ yìí ni wọ́n ti kọ́kọ́ rí kọ́ tó rí lọ́dọ̀ tèmi. Ọlá bí ó ṣe jẹ́ ni o, kírú ẹ̀ má ṣọmọ lọ́wọ́ yín mọ́ o. Àgbẹ̀kọ̀yà fi mí ṣe agbẹnusọ ààrẹ. Mo bẹ̀ yín kẹ́ ẹ wá, mo tún ready àti náwó fún yín. Ẹ lẹ́ ń bọ̀, ẹ ò yọjú. Mo share program yẹn, ẹ bá mi share ẹ̀. Ó wá di pé ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tó ní criticism, ọ̀rọ̀ tó wà controversial, ẹ wá ń bá mi gbé yẹn. Ṣé mo rán yín iṣẹ́? Mo pọ́n yín lé gan o. Mo ti fẹjọ́ yín sùn Mr. Yemi. Lágbára Ọlọ́run, mò ń bọ̀ lé yín, màá wá bá yín, èmi àti yín lọ́rọ̀. Ẹ má bá mi lo content mi mọ́. Time tẹ́lẹ̀ má bá mi lo content ti kọjá. Gbà tí mo nídìí yín mọ̀ sí mi ò rí yín. Àṣà Yorùbá TV, gbà tí mo nídìí yín mọ̀ sí mi ò rí yín. Kí lẹ̀ ń lo content mi fún? Content kọ́ wọ́n yín tẹ̀ ń lò náà. Ọlọ́run dẹ̀ ti fún yín ní Yẹmí Badmus. Ọ̀rọ̀ tó ń sọ, ayé ń gbọ́. Mò ń rí page yín now, you have more than 200,000 followers. Kí ló ṣẹlẹ̀? Ó dùn mí o. Mo kàn pa wọ́n ra fún yín ni o. Mi ní fẹ́ kí mi àti ibẹ̀ ní gbéra wa ṣépè o. Mi dẹ̀ ní fẹ́ ká máa léra wa kiri àdúgbò. Kẹ́ tó lo content mi, ẹ jẹ́ kí n gbọ́. Tí ọ̀rọ̀ bá wà lórí ẹ̀, tí case bá wà lórí ẹ̀, máa jẹ́ kí ẹ gbọ́. Tí ò bá sí case lórí ẹ̀, tí ò sọ̀rọ̀ lórí ẹ̀, máa ní kẹ́ ẹ lò. Ẹ kàn lo ẹ jù síta. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí from here and there pé kí ló dé tí a lọ record, tá a lọ show ibi tí a ti ń bẹ̀bẹ̀. Bọ̀ ṣé ẹ ò fẹ́ ká bẹ̀bẹ̀ níṣẹ́ fẹ́ kí ta lọ́n kú síbẹ̀ ni? Iwájú lẹ̀ ń wà wá lọ, kò yé wa. Ẹ̀yìn là ń wà wá lọ, kò yé wa. Àfikọ́ ló ń gbà wá lọ́wọ́ yín o, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin tẹ́ ti ń ga, ẹ máa rántí àwọn tó ń bọ̀ lẹ́yìn. Tẹni tó dé la rí o, àmọ́ bí títẹni tó ń bọ̀, àmọ́ bí tó máa dé. Mo fàsìkò yìí kí gbogbo wa o, ẹ jẹ́ ká wà àlàáfíà. Nǹkan tó bá máa build ilẹ̀ Yorùbá ní kẹjẹ́ ká lé. Nǹkan tó bá máa ṣe ẹ̀sìn àlàáfíà ní kẹjẹ́ ká sowọ́pọ̀. O jẹ́ pastor, o jẹ́ àfà, o jẹ́ Islam, whatever you are. Gbẹlẹ̀ tó ti rélé ìbáyìí torí Ọlọ́run. Ó dẹ̀ ń lórúkọ Abíọ́lá Bàṣírá Abíọ́lá. Ọ ó tún lọ lu fọ́tò ta lọ́lọ́run tó ẹ láìkí ẹ̀rọ lẹ̀ ń pa. Get out. Wọn ní àwọn olórí burúkú àfa lọrin. Ara àwọn táǹsọ náà nìyẹn tí ò jẹ́ kí àwọn pípín yẹn fẹ́ free mind bí àìtí ìfilẹ̀ ń sìn. Ara yín rọ̀, ẹ̀dẹ̀ lérí tábà wá filẹ̀ ńkọ́? Ṣùgbọ́n lọ́wọ́ á ju gbogbo yín lọ. Ẹ̀yin àfa, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, àní dákẹ́ bíbẹ̀. Ẹ jọ, ẹ fi bọ̀bọ̀ ilẹ̀, ẹ torí Ọlọ́run. Bàbá wa Kádìp, ẹ jọ, ó sọ pé ẹ kú ńgbà tẹ́ ò kú. Ẹ jọ torí Ọlọ́run, ẹ jọ torí Ọlọ́run. Ọlọ́run ṣàpá yín ṣèbẹ́ ìlẹ́yìn ọ̀fàǹdà tí gbogbo àárín tògótògó igbó yóò ní wọ̀kùn sà. Ẹ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin àgbààgbà, kábíyèsí ọba wa emir, mo ṣí fìlà forí adé. Ẹ torí Ọlọ́run, ẹ jọ. Bàbá mi Ayọ̀míkù, Ayọ̀mípọ̀, ọmọ Ológbòmọ̀ṣọ́, ọmọ onílọrin, Eégún ńlá abitapoli lẹ́yìn. Mo kí ẹ̀yin náà o, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Àáfà Làbíù Lágbàjì, ẹ ṣé. Àáfà Òkúta Gidi, ẹ ṣé. Àáfà Sàkámà, ẹ ṣé. Gbogbo ògo Ìlọrin lápapọ̀, ẹ ṣé. Bàbá mi Mórí Bàrígà, ẹ ṣé. Bàbá mo ṣì ń bọ̀ o, mò ń bọ̀ wá jẹyán, mò ń bọ̀ wá jẹyán lọ́dọ̀ bàbá mi lágbára Ọlọ́run. Ìgbà tí mo wá, mi ò omi lásán mi rántí mu torí ó gbóná díẹ̀, ṣùgbọ́n mo ń bọ̀ lágbára Ọlọ́run. Dídé Olúwa bí olè lóru ní sà. Mo kí yín o, àáfà Àlùfùlání, bàbá àgbà, iná ń jò ògiri òòsà, wọ́n lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Bàbá yẹn náà rọ́gẹ̀ díẹ̀. Bàbá Àlùfùlání, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé o. Ẹ má wo tàwọn tó ń bèèbú o, kò ní bú yín mọ́. Ṣèbẹ́rí nǹkan táwọn èèyàn ti sọ. Kódà mi fẹ́ dárúkọ ẹnìkan ni, òun náà lẹ́nu díẹ̀ lórí cyberspace. Ó ní lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ó lóun ò ní bèèbú mọ́. Ẹ ti mẹni tí mò ń sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká wà láàfíà fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wà láàfíà fáwọn Fúlàní tó fẹ́ kílẹ̀ Yorùbá tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wà láàfíà fáwọn Yíbò tó fẹ́ kílẹ̀ Yorùbá tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wà láàfíà fúnran Yorùbá tó fẹ́ kí àlàáfíà jọba. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé Yíbò, Fúlàní, Yorùbá, wọn fẹ́ kílẹ̀ Yorùbá kó ní ìsinmi torí wọn láìkẹ́ni tó wà lókè. Iná Ọlọ́run àtàrà kó máa jó wọn, kó máa sọ́lù wọn, kó máa gbá wọn wọlé láé àti láéláé. Àmín lórúkọ Jésù Kristi. One love keep us together. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí obìnrin mọ̀ sí wòlíì akọrin, àpótí ẹ̀rí Nazareth before, àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀ now. One love, see you some other time. Thank you so much.